Káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Èmi ọmọ yín, àbúrò yín náà, mo kí yín pé ẹ káàbọ̀ sórí òjíṣẹ́. Kí ni mo rí tí mo wá sọ? Mo rí mú èdè sọnù, ó mà ṣe ó lágbára gidi gan ni. Owó ojú mi tún rí lẹ́nìí. Òun ní ẹ̀yin ọmọ ọkọ Yorùbá ni ò tẹ́ ẹjọ́ ọmọ ọkọ gidi, tẹ́ ẹ gbé Yorùbá Nation gidi dání, tẹ́ ẹ gbójúlówó Yorùbá Nation dání. Ohun tó jú mi rí lẹ́nìí, mo ní kì í ṣe ojú mi nìkan ní òrí. Ẹ jẹ́ kí gbogbo wa náà wá rí, ká tún wá gbọ́ wípé àwọn ìjọba wọn, àwọn òmìnira 2022, àwọn adelé wọn, wọ́n máa báṣẹ́ lọ gidi, màá ní kí máa ṣe kékeré. Ṣé tiẹ̀ wá rí tó bá tiẹ̀ wá jẹ́, because ẹ jẹ́ kọ́kọ́ béèrè pé ṣé tòótọ́ ni àbí irọ́? Ṣó ti yé yín? Tó bá tiẹ̀ wá jẹ́, tó bá wá jẹ́ pé tòótọ́ ni, ó dìgbà tí wọ́n bá change owó, tí wọ́n change owó yẹn ní ìjọba tí Tinubu wà yìí, tí wọ́n change owó yẹn, tó wá gbé flag Yorùbá Nation síta, ó máa ṣàmọ̀ pé ìjọba délé wọn, tó jẹ́ pé ìjọba délé tó ń pè ní ìjọba òmìnira 2022, ìpé ìjọba délé wọn o, ó ti wọlé o. Ṣùgbọ́n láìsí yẹn, ẹ má jẹ́ ń parọ́ fún yín, èmi ò mọ nǹkan tó ń ṣe báyìí o. Wọ́n tún tún bẹ̀rẹ̀, wọ́n tún tún fẹ́ máa scam àwọn èèyàn o. Ẹ̀yin èèyàn, jẹ́ kó rí yín, ẹ jẹ́ kí iye yín ṣí o. Àwọn people yìí, wọn ò relent o, wọ́n tún fẹ́ máa scam àwọn èèyàn lọ o. So ẹ máa play video yìí fún wa, ẹ gbọ́ gbogbo sẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, gbogbo ìjọba délé wọn, ẹ gbọ́. Ẹ jọ, ẹ jẹ́ ká wise, ẹ má jẹ́ kán gbé wọn mọ́ra lórí ìjọba délé wọn yìí. Àwọn míì, ilé wọn, wọ́n fún wọn lé, wọ́n fún wọn mọ́tò, wọ́n fún wọn lẹ̀, ẹlòmíì ṣáà ń dáwó síbẹ̀ ṣáá. Ẹ jọ, at the end of the day, kí ló bá bọ̀? Nothing, nothing. Now wọ́n tún tún gbé bọ̀, wọ́n tún tún gbé bọ̀, wọ́n tún tún gbé bọ̀ o. Hey, ẹ jẹ́ kí á jí o. Ẹ máa gbọ́, ẹ̀yin náà máa gbọ́. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ẹ̀yin náà máa gbọ́ ìjọba délé wọn. Ó yá, ẹ jẹ́ n play fún wa.
Àṣẹlẹ̀ àti kéde orílẹ̀-èdè wa ní ogúnjọ́.
Ah, ṣé ẹ̀ ń rí dáadáa báyìí?
Ọdún tí ó kọjá, ìjọba délé wa ló fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Tí ìjọba délé wa Ó dàbí ẹni pé
Ah, ó dark díẹ̀. Ẹ má bínú, ẹ jẹ́ kí n bright fóònù mi.
Ogúnjọ́.
Ẹ jẹ́ n bright fóònù mi. Ìrọ̀lẹ́ pa àjọgbọ́ ni. Ẹ jẹ́ n bright fóònù mi. Ah ah, kí ló dé di? Ẹ dẹ̀ wá fẹ́ ẹ fẹ́ sọ àwọn ẹni ẹlẹ́ni, ẹ ṣàfẹ́ máa gbé gbogbo wọn mọ́ra ṣá ṣá ṣá. Kí ló dé?
Àṣẹlẹ̀ àti kéde orílẹ̀-èdè wa ní ogúnjọ́ oṣù kọkànlá ọdún tí ó kọjá, ìjọba délé wa ló fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Tí ìjọba délé wa bá dẹ̀ bẹ̀rẹ̀, ó dàbí ẹni pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, a máa ní àǹfààní sí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Ring light mi ló ṣò ń bẹ̀. Ṣé ẹ̀ ń rí? Ṣé ẹ̀ ń gbọ́?
Tí ìjọba wa bá ti bẹ̀rẹ̀, òbí ò sanwó iléèwé ọmọ mọ́ láti nursery sí yunifásitì.
Ẹ jẹ́ yín sókè.
Òbí ò sanwó iléèwé ọmọ mọ́.
Àtẹ̀jẹ́ pé ó ti bẹ̀rẹ̀.
Ìkejì tó dàbí rẹ̀ ni pé tá a bá lọ sí hospital, torí bá ń fọ́ wa, ẹ̀já lọ sí hospital, wọ́n á test wa, wọ́n á mọ irú oògùn tó yẹ kán lò fún wa. Special oògùn náà dẹ̀ máa fún wa, ọ̀fẹ́ dẹ̀ ní gbogbo ẹ̀.
Nígbà tẹ̀sí Germany.
Kò sí iṣẹ́ abẹ tán bá fẹ́ ṣe, ọ̀fẹ́ ní gbogbo ẹ̀ pátápátá. Ilé ìwòsàn oríṣi méjì ló dẹ̀ máa wà, tóníbílẹ̀ àti tolóyìnbó.
Ṣé ẹ nípa tuntun bá bọ̀?
Ẹni tí àìsàn ìbá jẹ́ mọ́ tóníbílẹ̀, wọ́n á darí ẹ̀ sí tóníbílẹ̀. Kò dúró níbẹ̀ nìkan. Ṣe rí àwọn ọmọ yín tí ò ríṣẹ́ yẹn, wọ́n á ríṣẹ́. Àìdá wọ́n kàwé, ọmọ yẹn kàwé, kò kàwé, wọ́n á ṣiṣẹ́ ìjọba, torí pé Yorùbá là á máa sọ ní gbogbo.
Ẹ má bínú pé mò ń pọ̀. Ṣe rí pọ́n tún fẹ́ máa scam àwọn ìyá òǹyà, àwọn èèyàn ìyá tán rárá manage ara wọn, struggle ara wọn, rán àwọn ọmọ wọn lọ sí school? Wọ́n tún fẹ́ máa scam wọn leléyìí o. Ta ló máa gbọ́ pé wọn ò ní san, ọmọ wọn ò ní sanwó school mọ́, tínú ò ní dùn? Ṣé níjọba ìjọba Tinubu tá a wà yìí, ẹ́ níjọba Tinubu tá a wà, tíjọba délé yìí ò tí ì dé láti last year di sin, ó mà ti pọ́dún kan báyìí tẹ́ ẹ ti gbalẹ̀ tí Nàìjíríà ò change. Owó Nàìjíríà lẹ̀ ṣì ń ná, flag Nàìjíríà lẹ̀ ṣì ń lò, gbogbo nǹkan Nàìjíríà lẹ̀ ṣì ń lò náà. Ní ìsọdún fẹ́ máa wá scam àwọn ìyá oníyàá. Ẹ̀yin ìyá, ẹ má jẹ́ kán gbé yín mọ́ra o. Wọ́n fẹ́ gbé yín mọ́ra ni. Ṣe rí pé ẹ rí pé àwọn ìyá ìbí abúlé kan ló tún wá báyìí, wọ́n tún fẹ́ wá máa gbé ẹ̀yin ìyá mọ́ra. Ìyá, ẹ má jẹ́ kán gbé yín mọ́ra. Ẹ̀yin ọmọ, tẹ́ ẹ bá mọ ìyá yín, ẹ sọ fún ìyá yín náà má ti wá bá yín pé ẹ adélé òmìnira tó ń ṣe, sọ pé ẹ̀fẹ́ fake ni wọ́n o.
Wọn ò ṣe original. Wọn máa tún máa gbá yín mọ́ra tọ́rọ́ kọ́bọ̀ tẹ́ tún rí tẹ́ fi manage jẹun pẹ̀lú bí nǹkan ṣe hard tó ní Nàìjíríà nísìnyí, wọ́n á tún fẹ́ máa gbà lọ́wọ́ yín o. Òun ló jẹ́ kí ní etí tèmi nìkan kọ́ ló máa gbọ́ ilé, ojú tèmi nìkan kọ́ ló máa rí. Ẹ jẹ́ mú wá fún wa. Wọ́n tún bẹ̀rẹ̀ àwọn adélé wọn tó ń ṣe rádaràda kiri o.
Ọ́fíìsì pátápátá nílé ìwé náà, Yorùbá la máa san. Ẹ jọ, ẹnikẹ́ni tó bá ní ọmọ sí ilé ìwé lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ò bá tí ì sanwó ilé ìwé, ẹ má san o. Tẹ́ ẹ bá tí ì sanwó ilé ìwé.
Oh my goodness! Gbogbo nǹkan tí mo play fún wa yìí kò tí ju one day ago, ká sọ pé àná lọ́ọ́ ṣe o. Wọ́n ní ẹ̀yin tẹ́ lọ́mọ níléèwé, tẹ́ yẹ lọ́mọ yunifásitì, wọ́n ní ẹ má sanwó. Ẹ jẹ́ ń wúkọ́. Níjọba Tinubu, ẹni kan má sanwó nísìnyí o. Àwọn ọmọ tán níléèwé kan má sanwó. Ẹ má gbọ́ lọ́nà. In fact, ẹ rí pé ọ̀rọ̀ àwọn délé yìí, in fact, ọ̀rọ̀ wọn lágbára gan ni, ó funny gidi gan ni, ó tó kéèyàn rẹ́rìn. Kí ló dé?
Ọmọ yín, ẹ má san o.
Ṣé ń gbọ́?
Títí dé higher institution, ẹ má san o. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni mà, ẹ má bínú mà, bẹ́ẹ̀ ni mà. Ìdí ni wípé lójú ẹsẹ̀ tí a bá ti kéde ìjọba wa, tá a bẹ̀rẹ̀ ìjọba wa, wọ́n á da gbogbo àwọn school sílé. Àdẹ̀ tí ìmọ̀gbà tí wọ́n máa wọlé. Bá a ṣe máa lọ sí school, ó máa yàtọ̀ sí bí Nàìjíríà ṣe ń lọ sí school, sílé ìwé. Torí kí ló fà á? Gbogbo ìwé tí wọ́n fi ń kọ́ wọn pátápátá ni wọ́n máa tẹ̀ sí èdè Yorùbá.
Ẹ̀rọ ẹ̀rín kan pa mí ní ẹ̀ ṣàwọn gbọ́ lọ, ẹ̀ máa gbọ́ lọ.
Wọ́n á dẹ̀ kọ́ ilé ìwé wọn, standard schools ni wọ́n fẹ́ kọ́ fún wọn, kì í ṣe eléyìí tí tójò bá ń rọ̀ tí a máa pààyàn.
My God.
Standard one ni wọ́n máa kọ́ fún wọn. So ẹni tó bá ní ọmọ tó ti mature díẹ̀, ẹ jẹ́ kó fi síbi iṣẹ́ nígbà tí wọ́n bá dà wọ́n sílé yẹn.
Níjọba Tinubu.
Ẹni tó bá sanwó iléèwé ọmọ ń sìn, ó kàn san sọnù lásán ni, torí ó ṣeé ṣe kíjọba á bẹ̀rẹ̀ kọ́dún yìí tó parí.
Yeah, mo rẹ́rìn-ín o, Ọlọ́run ṣàánú mi. Ẹ jẹ́ ń wúkọ́ ẹ̀jọ̀, ẹ má bínú pé akílódé ẹ̀jọ̀ òjíṣẹ́ ẹ̀jọ̀ ẹ̀jọ̀ yan ẹ̀jẹ̀ ẹnu mú mi, bóyá mi ò gbọ́ dáadáa, ẹ̀jẹ̀ yẹn sí mi. Imagine, ẹ ní December ló ń sọ yìí o. Gbogbo nǹkan tó sì ṣe fídíò yóò tí ju bí àná lọ o. Now wọ́n wá sọ fáwọn ìyá nìsí pé kọ́ má sanwó school àwọn ọmọ wọn, kọ́ pause for now, níjọba Tinubu o. Now wọ́n tún wá sọ fún wọn nísìnyí pé kọ́dún yìí tó parí, àmọ́ ìbọn ṣe bọ́yẹ ṣe last year nìyẹn o, bọ́yẹ ṣe last year náà nìyẹn tán ní à àti gba jẹjẹrẹ àti jẹ kínní kan láì gbé flag Nàìjíríà. Gbogbo ayé ti mọ̀ ìjọba kínní kan, United Nations àti send letter àti ṣoríṣi rárá rárá tó ń bá kiri last year nìyẹn o. Títí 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 tí anything ò change. Ẹ àfi kọ́ máa bú bàbá Akíntóyè, kọ́ máa bú ṣe Sunday Igboho, yẹn nìkan ló mọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, èpè ra ẹ̀ bí aláfiṣe náà. Ní ìsọ tuntun wá pọ́dún kan ní ìsọ wọn wá ń ṣe bíi pé àwọn improve àwọn ọmọ alágbára. Wọn tún wá pa bàbá wọ́n ṣe ṣe láṣẹ náà nìyẹn pé ẹ láàrin oṣù mélòó kan wọ́n máa gbé flag wa bọ́ta tán ní káwọn ọmọ ọlọ́mọ, tán ní káwọn ẹlẹ́ni kán lọ máa occupy, kán máa ṣe kinní kan, declaration, lamination, operation, ẹ kinní kan, menstruation, gbogbo menstruation, gbogbo menstruation, gbogbo ṣànṣànṣàn tó wà lórí words náà ti lò tán, tó jẹ́ pé àwọn tó lọ tó ní kán lọ occupy ńgbà yẹn níbi radio station ńgbà yẹn náà, tó jẹ́ pé méjì padà kú sí inú kinní nu wọn, ẹ̀rí kọ̀ọ̀kan ṣe sí o. Náà wọ́n tún wá dìde again nísìnyí báyìí, wọ́n tún wá ń sọ yìí pé tó bá máa di December, àbí oṣù mélòó ló kù kọ́dún yìí parí nísìn, àmì oṣù mélòó, àmì ọjọ́ mélòó ló kù kí November yìí lọ? Gbogbo ojú bíi bóyá bíi 7 days àbí 8 days lọ, ṣó pé 8 days ni? Ẹ̀hẹ́, Thursday lóṣù máa parí, that is 4. Èní ni Thursday, yàrá ká sọ pé bíi eight, ah sorry, four, five, six, seven, ẹ̀hẹ́, 7 days tí November fi parí, tá a máa bọ́ sí December. Now ẹ̀ tuntun promise wọn again, ẹ̀ tuntun promise wọn again pẹ̀lú adélé rárá tẹ̀ ń bá kiri. Ṣèbáyìí náà gbọ́ báyìí? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kó rí yín sí o. Ìwọ̀nba pẹ̀lú bí Nàìjíríà ṣe le tó ní ìsìn, ìwọ̀nba owó yín tẹ̀ ń rí, ẹ rárá máa maintain ni. Ẹ má tún kówó fáwọn eléyìí o, because wọ́n máa ṣe bí tẹ́tí ní ká máa dáwó nìsín, wọn ò ní record bẹ̀ síta o. Àṣírí wọn ló ti ń tú. Ẹ má dáwó fáwọn anybody. Ẹ rán ọmọ yín lọ school sí ìsọjẹ́ pé ìjọba Tinubu lẹ ṣì wà.
So a dẹ̀ máa change. Ọdún 6 ni wọ́n lò ní secondary school. Ó lè máa kò ní jọ́ ọdún 6 la máa lò ní secondary school tiwa. Bá a ṣe máa lọ léèwé tiwa máa yàtọ̀.
Ẹ mọ̀ kan tó jẹ́ kó máa pa mí lẹ́nu ojú wípé àwọn ìyá arúgbó tó jẹ́ pé mọ̀ wọ́n mọ̀ pé àwọn ìyá yìí ò fi bẹ́ẹ̀ kàwé, Ṣó ti yé yín wípé nǹkan táwọn bá ti sọ fún wọn làwọn máa ná máa tẹ̀lé, nǹkan táwọn bá ti ní kàn ṣe náà máa ṣe? Àwa jẹ́ni tó kàwé àbẹ́ni tó wà educated dáadáa dáadáa, àwa máa àwa jọ ẹ̀rí pàwọn ìyá arúgbó ló wà níbí, àwa jókòó tì yín, àwa máa bá yín gbọ́ gbogbo trash tẹ̀ ń sọ yìí. Ẹ kò possible now. Báyìí náà ń gbọ́ báyìí.
Ẹ aago wa, aago 9 tiwa ní aago 10 Nàìjíríà. Bẹ́ẹ̀ ni owó wa, 200,000 wa òní 1 million Nàìjíríà. Ìlọ́po márùn ni owó tiwa fi ju owó Nàìjíríà tá à ń ná lọ́wọ́lọ́wọ́ yìí. So gbogbo nǹkan wọ̀nyí ló wà lẹ̀. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ kí agbárùkù ti àwọn adelé wa nígbà tí wọ́n bá dé. Tẹ́ bá ti gbọ́ ìkéde pé adelé jáde, ẹ jẹ́ ká túyáyá ká túyàyà jáde láti fi jó tìlù pàdé wọn, torí ẹni tí mo tó rán mi wá síbí kò ń ṣe ẹni tó ń wù nínú orílẹ̀-èdè Yorùbá, ní gbogbo Èkìtì pátápátá, ní gbogbo Èkìtì pátápátá.
Èkìtì náà wà yẹn o.
Òun yẹn ọ̀kan tó jọmọ Èkìtì tó ń polongo orílẹ̀-èdè Yorùbá nílùú òyìnbó. So, ìgbà gbogbo ló ń ṣiṣẹ́ tọ̀. Jẹ́ mọ̀ kó fún àwọn èèyàn yín lówó nígbà
Ah! My God. Ìjọ́ wo la fẹ́ stop gbogbo rubbish? Ìjọ́ wo la fẹ́ máa stop ká máa gbáyàn, ká máa réyàn, ká máa kàn máa sọ nǹkan imagination? Ìjọ́ wo la fẹ́ stop gbogbo rubbish yìí dẹ̀? Eh? Oh my goodness! Ẹ má worry, ẹ máa gbọ́ tán. Ó kàn funny sí mi ló jẹ́ kí n ra máa gbélẹ̀, kí n máa sọ̀rọ̀, kí n máa gbélẹ̀, kí n máa ṣe padà play fún wa tí mi ní sọ kankan. Ẹ kàn á rí pé mo rẹ̀ kàn kú wọ́n. Ẹ má bínú pé mo rẹ́rìn, because no now, because tó bá jẹ́ pé nǹkan tí mò ń sọ, tó bá jẹ́ pé àwọn tó àwọn young guy, àwọn young lady ló wà níbí báyìí ni wọ́n á ti mọ̀ pé nǹkan tẹ́ni yìí sọ trash ni, because most wọn ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí internet. Àwọn ìyá yìí gan, mélòó ló ní fóònù nínú wọn? Mélòó ló ń wo internet? Mélòó ló mọ̀ pé nǹkan tó ń ṣe yìí fake ni? Kò sí. Mélòó ló mọ̀ nu wọn? Mélòó ló mọ̀ nínú àwọn ìyá yìí pé irọ́ náà pa ipa délé tó ṣe ń gbà yẹn o, kò fege ní o, kò ṣe kinní kan o? Wọn mọ̀ náà. Náà ẹ ti wá lọ káwọn ní àjọ ẹ wá, ẹ má wọlé, ẹ ṣáà máa gbọ́ tán.
Báyìí ó fún àwọn èèyàn ẹ̀ lówó ń bí i, wọ́n dẹ̀ ná owó yẹn ju over 600,000 kan fi ṣiṣẹ́ Yorùbá, wọ́n dẹ̀ ná owó yẹn jẹ.
Ẹ má bínú pé mo pause, mo play. Ṣé 600,000 ọ̀nà fún wọn? 600,000 níbí yìí, níbẹ̀ yẹn ní Èkìtì tó ń sọ pé wọ́n fún wọn 600,000 pé kán fi ṣiṣẹ́ Yorùbá, wípé wọ́n ná jẹ. Ẹ jọ̀ọ́, ṣé 600,000 ní àwọn ìjọba 2000, àwọn adélé 2022? Ẹ má bínú, gbogbo ẹ̀ lẹ́ máa gbà pọ̀ lẹ́yìn mi ní edit ẹ̀ wàláì. Ṣé 266, I mean, sí ẹ ẹ ló pè ní sí 600,000 ní owó tí wọ́n gbà? Ṣówó tí wọ́n gbà ò ju 600,000 lọ? Ṣáwọn tó fún wọn ní mọ́tò, tó fún wọn nílé, tó fún wọn nílẹ̀, kí ni mélòó la fẹ́ kàn tán? Ṣé 600,000 ṣé kò pọ̀ jù lọ? Ṣé iye owó tó yẹ kán kó lẹ̀ nìyẹn? Káàtẹ̀ wá sọ yí pé wọ́n fẹ́ fún wọn lówó kán fi ṣiṣẹ́, ṣé iye owó tó yẹ kán kó lẹ̀ nìyẹn? Wọn ò rówó kankan kó lẹ̀ rárá. 600,000, èlò èlò ní 600,000? Láì €600, owó tí ò ká kankan, €600 tí ò tó ná láàrin oṣù kan. Bẹ́ẹ̀ mo sọ fún yín, òun lẹ wá lọ kó 600,000 lẹ̀ ládùúrú owó tó kó lẹ̀. Ọ̀sẹ̀ máa ń sọ fún yín pé bóyá tó bá ti wo ṣe kinní kan, bóyá bíi $1 million, bí I don't know, ṣàwọn mi kinní kan thousand, owó yẹn ṣáà pọ̀. Ẹ̀ tán ní tán bá ti check out kan, last card náà tó bá ti check out, wọ́n palẹ̀ mọ́ nìyẹn. Now wọ́n dẹ̀ ti palẹ̀ mọ́, wọ́n ti check out, wọ́n ti padúró owó tó pọ̀ bẹ́ẹ̀ yẹn. Now owó tó pọ̀ bẹ́ẹ̀ yẹn nìyẹn ní last year o, 600,000 náà wọ́n á rí kólẹ̀ fún wọn bẹ̀ yẹn. Anyway, ìyẹn ò kàn mí náà, but I just have to say it. But àwọn ìyá oníyàá, torí pé wọ́n take advantage àwọn ìyá, nítorí pé àwọn ìyá yóò ní access sí internet. Tó bá jẹ́ pé àwọn ìyá yìí ní access sí internet ni wọ́n mọ̀ pé nǹkan táwọn ènìyàn sọ yìí rubbish ló ń sọ, because wọ́n tuntun fẹ́ máa bẹ̀rẹ̀ again, ọmọ máa wọnú àwọn oníyàá lọ́mọ máa jẹ́ káwọn oníyàá bẹ̀rẹ̀ mọ̀ pé ah, òmìnira 2020 ló lè ṣe o, láì ṣe nǹkan kan, láì ṣe nǹkan kan. Ó tún wá sọ fún wọn pé lọ́wọ́ di December, wọ́n máa gbà ní December. Bó ṣe ṣe last year náà nìyẹn. Àwọn ẹranko burúkú náà dárí jì mí.
No, kò ẹ mọ̀ ó.
Ring light ló ń ṣòro bẹ̀.
No, ó ní àwọn, ẹ mọ̀ pé agitator fún Yorùbá Nation ọ̀tọ̀. Ṣé tèmi yẹn irú eléyìí tèmi ń ṣe káàkiri báyìí, tèmi ń ṣe káàkiri àtijẹ́jẹ́ mo ti kúrò nílé.
Ta ló rán iṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ta ló rán iṣẹ́?
Àtijẹ́jẹ́ mo ti kúrò nílé.
Lọ́ gbéṣẹ́ rán ẹ.
Mo ti campaign fún adelé tó ń bọ̀ káàkiri inú ọjà lọ káàkiri bẹ́ẹ̀. So n tó ṣẹlẹ̀ ni pé àwọn wọ̀nyẹn ló ní pé Ṣe aṣojú.
Ẹ má bínú pé mo kàn pọ́ sí ẹ̀jẹ̀ méjì ẹlẹ́jìṣẹ́ òjá gbádùn kan àti jẹ́jà bá lọ́jọ́ wo ló ti sọ pé ó ti kúrò. Ẹbí léèrè pé ta ló ránṣẹ́ irú máyì tí mo mọ̀ yìí tó ń sọ̀rọ̀ yìí, tó wá kó àwọn ìyá arúgbó jọ, tó mọ̀ pé wọ́n ní access sí íńtánẹ́ẹ̀tì yìí. Ó lè jẹ́ yìí pé wọ́n tuntun fún ní bóyá ₦20,000. Bẹ́ẹ̀ ni tó rán láàrún àwọn ìjọba délé láàrún. Ó lè jẹ́ 20,000 náà fún pé kó lọ́ọ́ máa ṣe nǹkan báyìí, kó máa record ẹ̀ síta. Bòdè ṣe ń ṣe síta wá gbọ́n máa bá yín bàjẹ́ ni. A máa jẹ́ kó yé àwọn èèyàn wa pé irọ́ ni Adélé 2022 o, òmìnira 2022 irọ́ ni, declaration 2022 fake ni. Ṣùgbọ́n yìí náà ń gbọ́, ta ló ránṣẹ́, ta ló rán ìyá ìṣẹ́?
Ojú kan lè máa ṣiṣẹ́. Ìgbà tí ìjọba bá bẹ̀rẹ̀, kí wọ́n lè rántí ìlú yìí, kí wọ́n lè rántí àwọn ọmọ wa níbí. Mo ti wá síbí tó ẹ̀ márùn-ún tí mo ti wá síbí tó ẹ̀ márùn-ún tí mo sọ̀rọ̀ sọ̀rọ̀, kò sẹ́ni kankan tó gbà mí gbọ́ níbí.
Oh my goodness! Ah, man. Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tí màá yìí ń ṣe, ẹ jọ̀ọ́, ṣó make sense àbí ò make sense? Àbí kí lẹ rò? Kí lẹ̀yin náà rò sí? Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi sí comment section. Kí lẹ̀yin náà rò sí ọ̀rọ̀ tí màá yìí ń sọ yìí? Ó ní wọn àgbà wọn gbọ́ bó ṣe wà yìí nísìnyìí. Ó wá bá àwọn ìyá yìí ní group náà, àwọn ìyá yìí ó ní meeting táwọn ó ní orúkọ ẹgbẹ́ tí àwọn ìyá yìí ń ṣe. Ó wá lo opportunity láti wá bá wọn nínú ẹgbẹ́. Ta ló fẹ́ gba ẹgbẹ́ ládùúgbò nígbà tó mọ̀ pé àwọn tó ní access sí internet ti mọ̀ pé tẹ́ bá ti lè dárúkọ Adélé 2022 báyìí, wọ́n ti mọ̀ pé fake ni yín. Ẹ wá wá sí ọ̀dọ̀ àwọn ìyá tó jẹ́ pé wọ́n ṣe group, wọ́n ṣe meeting. Ẹ̀ mọ́ bí wọ́n máa ṣe àwọn committee, àmọ́ láwọn committee wọ́n máa ṣe àwọn alájẹsẹ́kù, àwọn kinní kan ṣe tí mo àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀ yẹn, bí ẹgbẹ́ ẹlẹ́rọ, ẹgbẹ́ ilé kinní kan ẹ̀hẹ́n. Irú àwọn ẹgbẹ́ yẹn lọ́wọ́ bá ń bì, òun ló wá record wọn, ló wá sọ síta. Ó máa tún dákún ṣòro àwọn ẹni ẹlẹ́ni pẹ̀lú bí Nàìjíríà ṣe le tó báyìí nísìn.
Ṣé tèmi yé sí? So ìdí nìyẹn tó fi jẹ́ pé ó wá ní kí n mo sọ fún, ó wá ní àwọn.
Ó máa tó tán, ó ti tán, ìtẹ́gbọ́n náà tó, ìtẹ́gbọ́n náà tó. Èmi á bẹ̀ ẹ̀yin èèyàn mi lórí ìjíṣẹ́ pé kẹ́ bá mi ṣí ẹ̀ kínní yìí kó dé ọ̀dọ̀ àwọn ènìyàn wa, kó lè mọ̀ wípé àwọn people yìí tuntun ń gbé ìgbésẹ̀ mi o, wọ́n tuntun ń bá a bọ̀ o, wọ́n tuntun ń bá a bọ̀ o. Onítìrí nísìn láti gbà yẹn nísìn, mo sọ́ngbà yẹn náà, mo ní Onítìrí pẹ̀lú gbogbo rẹ̀ rẹ̀ ṣe, mo ní tó bá yẹ ó máa stop ẹ̀ ní gbóhùn ẹ̀ mọ́. Ṣe gbóhùn ẹ̀ mọ́? Ẹ̀ gbóhùn Onítìrí mọ́. Àwọn tó tún ránṣẹ́ lélẹ̀, àwọn eléyìí ló ń lò nísìn. Ṣó ti yé wa? Because ó mọ̀ pé tóun bá tún, oh my goodness, ó mọ̀ pé tóun bá tún sọ̀rọ̀ wípé ẹ mọ bó ṣe máa ń ṣe pátápátá yẹn. Ẹ jẹ́ copy ẹ̀ fún yín díẹ̀ nísìnyí. Mo kí gbogbo yín according to the ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, according to the time níbi gbogbo tí ẹ bá wà. Àwọn tó ń ṣépè fún wa, àwọn tó ń ṣe kíní kan, àwọn tó ń ṣe gbá kan, a máa gbàjọba délé wa. Bẹ́ẹ̀ ni a máa ní omi, a máa ní iná, a máa ṣe gbá, a máa ṣàwọ́ gbogbo bla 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 fúrẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́. Ó ti ṣe ní last year, ó ti fi kó yín lórí ọbẹ̀ jẹ. Kó tẹ̀lé pé àwọn kan náà afọ́ sí fitrim ẹ̀bùn èyìnbó, àwọn náà fọ́ sí. Ó ti fi kó yín jẹ́ ńgbà yẹn. Ẹ rí i pé kò bọ́ta mọ́, kó tí wọ́n máa sọ wípé ìjọba United Kingdom wọ́n ti sign sí ìwé wa. Ṣe rí ìta? Ẹni tó bá rí ìta tó tún wá sọ pé wọ́n ti sign sí ìwé wa, ẹni tó bá rí ìta kó wá sọ ìdí tí wọ́n tí ì fi máa ná owó Yorùbá, tí wọ́n tí ì fi gbé flag Yorùbá síta. Ṣe rí kó sọ síta? Ṣe rí kó bọ́ta kó sọ ni? Àfi tó bá máa sọ ọ̀rọ̀ míì ẹ̀ táálì lókù. Kí ló ń ṣe wà náà? Ẹ máa jẹ́ kí according to bí àwọn ọmọ àwọn àbúrò ẹ̀ ṣe sọ pé a máa jẹ́ kí ìyá túbà ẹ̀sùn kó tún wá kó wa lómi ọbẹ̀ jẹ, kò tún gbọ́dọ̀ wá síta mọ́, kó tún wá máa sọ rubbish. Ẹ rí pé kò bọ́ síta mọ́ ní náà, àwọn tó tún rán lélẹ̀. Ẹ jẹ́ kí wọ́n á play fún wa ní ìsinmi ní sàn kankan máa ń ẹ̀hẹ́n, mi ò ní sọ anything, màá wá play láti bẹ̀rẹ̀ dópin fún wa, kẹ́ wá gbọ́ bọ́n tó ṣe fẹ́ máa gbá àwọn èèyàn ní ìsìn.
Pàṣẹ lè a ti kéde orílẹ̀-èdè wa ní ogúnjọ́ oṣù kọkànlá ọdún tí ó kọjá. Ìjọba délé wa ló fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Tí ìjọba délé wa bá dẹ̀ bẹ̀rẹ̀, ó dàbí ẹni pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, a máa ní àǹfààní sí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Ṣé ẹ rí dáadáa?
Tí ìjọba wa bá ti bẹ̀rẹ̀, òbí ò sanwó iléèwé ọmọ mọ́ láti nursery sí yunifásitì. Òbí ò sanwó iléèwé ọmọ mọ́. Ìkejì tó dàbí rẹ̀ ni pé tá a bá lọ sí hospital, torí bá ń fọ́ wa, ẹ̀já lọ sí hospital.
Wọ́n á test wa, wọ́n á mọ irú oògùn tó yẹ kán lò fún wa. Special oògùn náà dẹ̀ máa fún wa, ọ̀fẹ́ dẹ̀ ní gbogbo ẹ̀. Kò sí iṣẹ́ abẹ tán bá fẹ́ ṣe, ọ̀fẹ́ ní gbogbo ẹ̀ pátápátá. Ilé ìwòsàn oríṣi méjì ló dẹ̀ máa wà, tóníbílẹ̀ àti tolóyìnbó. Ẹni tí àìsàn ìbá jẹ́ mọ́ tóníbílẹ̀, wọ́n á darí ẹ̀ sí tóníbílẹ̀. Kò dúró níbẹ̀ nìkan. Ṣe rí àwọn ọmọ yín tí ò ríṣẹ́ yẹn, wọ́n á ríṣẹ́. Àìdá wọ́n kàwé, ọmọ yẹn kàwé, kò kàwé, wọ́n á ṣiṣẹ́ ìjọba, torí pé Yorùbá là á máa sọ ní gbogbo ọ́fíìsì pátápátá. Nílé ìwé wa, Yorùbá là á máa sọ. Ẹ jọ, ẹnikẹ́ni tó bá ní ọmọ sí ilé ìwé lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ò bá tí ì sanwó ilé ìwé, ẹ má san o. Tẹ́ ẹ bá tí ì sanwó ilé ìwé ọmọ yín, ẹ má san o. Títí dé higher institution, ẹ má san o. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni mà, ẹ má bínú mà, bẹ́ẹ̀ ni mà. Ìdí ni wípé lójú ẹsẹ̀ tí a bá ti kéde ìjọba wa, tá a bẹ̀rẹ̀ ìjọba wa, wọ́n á da gbogbo àwọn school sílé. Àdẹ̀ tí ìmọ̀gbà tí wọ́n máa wọlé. Bá a ṣe máa lọ sí school, ó máa yàtọ̀ sí bí Nàìjíríà ṣe ń lọ sí school, sílé ìwé. Torí kí ló fà á? Gbogbo ìwé tán fi ń kọ́ wọn pátápátá ni wọ́n máa tẹ̀ sí èdè Yorùbá. Wọ́n á dẹ̀ kọ́ ilé ìwé wọn, standard schools ni wọ́n fẹ́ kọ́ fún wọn, kì í ṣe eléyìí tí tójò bá ń rọ̀ tí a máa pààyàn. Standard one ni wọ́n máa kọ́ fún wọn. So ẹni tó bá ní ọmọ tó ti mature díẹ̀, ẹ jẹ́ kó fi síbi iṣẹ́ nígbà tí wọ́n bá dà wọ́n sílé yẹn. Ẹni tó bá sanwó iléèwé ọmọ ń sìn, ó kàn san sọnù lásán ni, torí ó ṣeé ṣe kíjọba á bẹ̀rẹ̀ kọ́dún yìí tó parí. So àdè máa change. Ọdún 6 ni wọ́n lò ní secondary school, ó lè máa kò ní jọ́dún 6 la máa lò ní secondary school tiwa. Bá a ṣe máa lọ iléèwé tiwa máa yàtọ̀. Even though aago wa, aago 9 tiwa ní aago 10 Nàìjíríà. Bẹ́ẹ̀ ni owó wa, 200,000 wa òní 1 million Nàìjíríà. Ìlọ́po márùn-ún ni owó tiwa fi ju owó Nàìjíríà tá à ń ná lọ́wọ́lọ́wọ́ yìí. So gbogbo nǹkan wọ̀nyí ló wà ńlẹ̀. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ kí agbárùkù ti àwọn adelé wa nígbà tí wọ́n bá dé. Tẹ́ bá ti gbọ́ ìkéde pé adelé jáde, ẹ jẹ́ ká túyáyá ká túyàyà jáde láti fi jó tìlù pàdé wọn, torí ẹni tí mo tó rán mi wá síbí kò ń ṣe ẹni tó mú nínú orílẹ̀-èdè Yorùbá. Ní gbogbo Èkìtì pátápátá, ní gbogbo Èkìtì pátápátá, òun yẹn ọ̀kan tó jọmọ Èkìtì tó ń polongo orílẹ̀-èdè Yorùbá nílùú òyìnbó. Ìgbà gbogbo ló ń ṣiṣẹ́ tọ̀. Ǹjẹ́ mọ̀ pé ó fún àwọn èèyàn yín lówó ń bí nígbà Occupy? Ó fún àwọn èèyàn ẹ̀ lówó ń bí. Wọ́n dẹ̀ ná owó yẹn ju over 600,000 kan fi ṣiṣẹ́ Yorùbá. Wọ́n dẹ̀ ná owó yẹn jẹ láì ṣiṣẹ́ tó rán wọn. No, kò ẹ mọ̀, ó ní àwọn tó lè ṣe. No, ó ní àwọn, ẹ mọ̀ pé agitator fún Yorùbá Nation ọ̀tọ̀. Ṣé tèmi yẹn sí irú eléyìí tèmi ń ṣe káàkiri báyìí, tèmi ń ṣe káàkiri, àtijẹ́jẹ́ mo ti kúrò nílé. Bẹ́ẹ̀ ni, àtijẹ́jẹ́ mo ti kúrò nílé tí mo ti ń campaign fún adelé tó ń bọ̀ káàkiri inú ọjà lọ káàkiri bẹ́ẹ̀. So n tó ṣẹlẹ̀ ni pé àwọn wọ̀nyẹn ló yàn pé kí wọ́n ṣe aṣojú kan lè máa ṣiṣẹ́. Ìgbà tí ìjọba bá bẹ̀rẹ̀, kí wọ́n lè rántí ìlú yìí, kí wọ́n lè rántí àwọn ọmọ wa níbí. Gbogbo bí mo ti wá síbí tó ẹ̀ márùn-ún, tí mo ti wá síbí tó ẹ̀ márùn-ún, tí mo sọ̀rọ̀ sọ̀rọ̀, kò sẹ́ni kankan tó gbà mí gbọ́ níbí. Ṣé tèmi yé sí? So ìdí nìyẹn tó fi jẹ́ pé ó wá ní kí n mo sọ fún, ó wá ní àwọn.
Oh my goodness. Mo lérò pé mi ní sọ̀rọ̀ kan because tẹ́ bá mọ ẹ̀rín tó wà lẹ́nu mo ṣe wáyé, ẹ wò pé àkílódẹ̀dẹ̀ mi ò ní sọ ẹ̀kọ́ kan. Ṣẹ́yìn náà ti gbọ́, ẹ̀yin náà ti rí ẹ̀rí bí màá yẹn ṣe pé 600,000 mi. Ìfà bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀, mo fẹ́ máa bọ́ gidi ni. Mo kàn wò pé jẹ́ kí n keep short. Ẹni pé mo fọwọ́ di ọnu mi ní sọ̀rọ̀. Bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀ lọ́rọ̀ yẹn ṣá ló ṣàn wá gidi. Mo ní jẹ́ kí n keep short ẹnu mi, kí n fi nǹkan mú, kí n má sàn kankan. Ẹni bó ṣe ń pe 600,000, bí n pé 600,000 jẹ́ owó kan tó pọ̀ bẹ́yẹn náà. 600,000 rẹ pé èlò ní 600,000 nílò six, I mean, €600, €600 tó rẹ pé láàrin oṣù kan lásán kò tó yín ná, kò tó wọlé ẹlòmíì.
Wọ́n á kàràmọ̀ 600,000, wọ́n á tún wá sọ pé wọ́n pa bá gbogbo ẹ̀ jẹ́. Wọ́n ní ẹni tó jẹ́ lórí wọn, ìlú òyìnbó ló wà, ìlú òyìnbó náà fi ń gbá wọn. Ó mà ṣe o. Ẹ jọ, èèyàn mi lórí ìjíṣẹ́ ṣé ẹni tá a bá ṣe rí fídíò ìbẹ́, ẹ bá mi gbà bẹ́ẹ̀, mo ní mo edit kankan, kí ẹ bá mi ṣí ẹ̀ kó dé ọ̀dọ̀ àwọn ìyá yìí, kán lè mọ̀ wípé òmìnira 2022 kò, irọ́ ni gbogbo ẹ̀, kò sóòótọ́ kan bẹ́ẹ̀. Irọ́ ni òmìnira 2022 tó ń gbé dání, tó tún fẹ́ máa jẹ àwọn ìyá oníyàá lẹ́sẹ̀. Nítorí jẹ ò tí ì tó ẹlòmíì, gbogbo nǹkan tó jẹ, pressure tó ti gbé fún ẹlòmíì lórí ńgbà tẹlòmíì padà mọ̀ wípé adélé wọn fake ni. Depression tẹlòmíì tó ti wà, situation tẹlòmíì wà, ẹlòmíì ò ní lè, ẹlòmíì á máa sunkún báyìí tó bá ń pè gbà mí ni, á máa sunkún ni, a máa ní ha àdúrú nǹkan tóun ti ṣe, àìmọye owó tóun ti ná. Aláwọ̀ míì máa yẹn Libya ló wà nígbà yẹn, ó ní láti ó pè wọlé sí program kan wá níyà wípé òun náà fẹ́ jẹ ṣé vice governor àbí vice president adelé àbí nǹkan kan ló fẹ́ jẹ. Ó lóun ti ná over ₦200,000, òun lòun fún wọn kóun lè jẹ ipò yẹn. Imagine ipò tẹ́ ẹ̀ tí ẹ̀ tí ní rárá, wọ́n dẹ̀ gbé yín mọ́ra náà, ó dẹ̀ lọ, ó dẹ̀ lọ bẹ́ẹ̀ náà. Now they are start again, àbí start or be started or start, anyone epic kan ní gbogbo ẹ̀. Wọ́n tún tún bẹ̀rẹ̀ again. Òun ló yẹ ká sọ pé ká máa mú wá fún wa, ká lè mọ̀ pé àwọn people yìí o, irọ́ ni gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Ẹ ṣé gan lórí ìjíṣẹ́ ṣẹ́rí tó bá sọ pé àwọn tún fẹ́ dìde, àwa gan wá ready fún wọn báyìí. Àwa gan wá dìde, àwa jẹ́ kó mọ̀ pé no, irọ́ lẹ̀ ń pàṣẹ. Bẹ́ẹ̀ ṣe ṣe last year nìyẹn, ètùtù fẹ́ máa continue, àwa gan ò ní gbà fún yàrá gan wá tẹ̀yìn mọ́lẹ̀ lọ́tẹ̀ yìí ni. Lọ́tẹ̀ ìta wà ní sáà ti wà yìí nísìnyí o, àwa náà wá tẹ̀yìn mọ́lẹ̀ pé yes, irọ́ lẹ̀ ń pa. Àwa gan máa fún yín ní gbàsùgbò bẹ́ẹ̀ ṣe ń sọ́lá, àwa náà máa bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ kò ní jọ, because ẹ tútù fẹ́ bẹ̀rẹ̀ àwọn ìwà burúkú, àwọn kẹ́ máa gbá àwọn ẹlẹ́lẹ́ni, àwọn ẹ̀yìn apanilẹ́kúnjayé ìjọba adélé, gbogbo rádaràda tẹ̀ ń ṣe àtòmìnira 2022 tẹ̀ ń ṣe rádaràda papọ̀, tẹjọ́ ń ṣòṣì kalẹ̀ síbẹ̀. Ẹ jẹ́ bá mi like, bá mi share, bá mi comment sórí òjíṣẹ́ jáde ní nígbà tá a sì máa pàdé ẹ nígbà míì. Wọ́n sì tún mú mi bọ̀ wá fún wa, a máa bàjẹ́ ni. Wọ́n tún mú mi bọ̀ wá fún wa. Ó dàbọ̀.